Má mú wá má.
كدما تنبأ قبل طيب الجسد.
Ìmọ́lẹ̀ tó já sí wípé Ọlọ́run ò dárú rẹ̀ rí, kò sì dárú rẹ̀ mọ́ lẹ́yìn ìgbà tó dáa.
فهو أب لوالد وولد.
Ẹni ó já sí wípé bọ́bá nítorí tó ní bàbá ló fi jẹ́ èèyàn, ànábì ò ní bàbá.
فهو أب لوالد وولد.
Bàbá rẹ̀ ò kò rẹ́mi mójútó. Ìyá rẹ̀ ò dàgbà tábà pé torí kó ní ìyá ló fi rà Ànábì wa Muhammad ṣe.
فهو أب لوالد وولد بذكر طه صفوة الخيار وسيد العبيد والأحرار.
وسيد
العبيد والأحرار.
Adé jásáré ṣàṣẹ kan nísìn.
الله.
Ìwọ ló mọ ọdún tó ti lò nínú ayé rẹ báyìí, ó mọ ọdún orí rẹ.
صلى الله عليه وسلم.
Ìwọ tó bí ikú àti ìwọ tó lé ekún. Ìwọ ló mọ ọdún orí rẹ. Àmọ́ dédé tó o bá mọ̀ pé o fẹ́ lò nínú ayé rẹ kún tó o ti lò yìí, ó yà fi Yorùbá níbo Muhammad.
صلى الله عليه وسلم.
Yorùbá nẹ́bì kan ọdún kan.
صلى الله عليه وسلم.
Yorùbá nẹ́bì méjì ọdún méjì.
صلى الله عليه وسلم.
Dédé ọdún tó bá fẹ́ lò.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ó ti tán nù.
تنبأ قبل طيب الجسد.
Tíbi sọ máìkì lẹ̀ eye ọdún tó bá fẹ́ lò kún tó ti lò yìí wà bí Yorùbá níbo Muhammad.
فهو أب لوالدي وولدي بذكر طه صفوة الأخيار وسيد العبيد والأحرار وكل من صلى عليه مرة صلى بها الله عليه عشرة. قد صار في الحديث هذا جارة رواه مسلم ونال شهرة. رواه مسلم
ونال شهرة.
Láti mọ bàtàkùn Muhammad ti tó.
الله عليه وسلم.
Níjọ́ tí ànábì ń lọ, tí ń lọ kí Ọlọ́run ọba rẹ̀, tí ń lọ fíṣítì Ọlọ́run ọba rẹ̀, tí í ṣe Isra wal Miraj. La ilaha illallah.
إذ ما تنبأ قبل طيب الجسد.
La ilaha illallah. Bẹ́ẹ̀ bá wo ẹ̀jẹ̀ àwọn eléyìí, ẹ̀jẹ̀ wọn bá bá ń là kalẹ̀, Muhammad ni ó kọ.
فهو أب لوالد وولد.
Gbogbo àwọn ànábì pátápátá ni wọ́n ní grade, lọ́lọ́wọ́n bá sì ròyìn wọn dáadáa. Lọ́lọ́wọ́n bá pọ́nlé. Lọ́lọ́wọ́n bá ṣe àwòsàn fún wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó lágbára. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah. Ànábì wa ń lọ Isra wal Miraj. Nígbà tí wọ́n wá ń lọ, wọ́n ń lọ. Nígbà wáyá, Jìbìrìlù wá dúró. Ṣẹ́sìn ọ̀pá ànábì òun ẹbí kankan. Ẹni tí ń mú mọ̀nà náà ni Jìbìrìlù. Jìbìrìlù wá dúró, ànábì ní kílẹ̀ tó dúró. Ó níbi tóun dúró sí yìí, tí òun bá fi kọjá ibi tóun wà yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run ó pa òun rẹ́ lẹ́ẹ̀kan náà. Ah, ànábì níṣẹ́ bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ ni o. Ó ní ibi tí mo dé yìí, ibẹ̀ lágbára mi mọ. Ìrí ànábì máa lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀.
ويتقدم المصطفى صلى الله عليه وسلم.
Ànábì bá fi Jìbìrìlù lẹ̀. Àṣẹ bí Jìbìrìlù ṣe tóun náà, àṣẹ kò tó Ànábì wa Muhammad.
ويقف في الحضرة الإلهية.
Farabalẹ̀ jánẹ́sì.
ويقف في الحضرة الإلهية.
Ànábì wa déwájú Ọlọ́run. Ó dé gbangba wá lé Ọlọ́run. Ànábì ń wo Ọlọ́run, Ọlọ́run ń wo ànábì.
ويسأل رب العالمين.
Ànábì wa ń bi Ọlọ́run ọba rẹ̀, ọba àlékè Ọlọ́run ọba tó ga jù.
إن كنت اتخذت إبراهيم خليلك.
Àkọ́kọ́ béèrè tọ́lọ́run tánàbì bí Ọlọ́run ni wípé ló ńgbà mò ń gbọ́ pé wọ́n lò ní èkúńtà tàkásá.
إبراهيم خليلك.
Ìwọ Ọlọ́run ló sọ wípé o ṣe ànábì Ibrahima ní ààyò rẹ̀ Al-Khalil.
وموسى كليمك.
Ẹlẹ́ẹ̀kejì, ànábì Musa olóòbá sọ̀rọ̀ báyìí.
Kalimullahi, ẹni tó bọ́ lọ́wọ́ ọba sọ̀rọ̀ fájọ ní direct conversation, òun là Nábì Musa. Ọ̀la ńlá ńlá ló ṣe bá Nábì Musa wọn.
وعيسى من روحك.
Anabi Isa nínú mọ́lẹ̀ ìrí Ọlọ́run ni inna masala Isa inda Allahi kamasali Ádámà khalaqahu min turabin thumma qala.
قال له كن فيكون.
وعيسى من روحك.
Ẹlẹ́kẹta, anabi ní Anabi Isa nínú ìmọ́lẹ̀ ìrí Ọlọ́run ọba ni.
وآتيت سليمان ملكا عظيما.
Ẹlẹ́kẹrin, anabi Suleiman, ó gbé ọlá ńláńlá fún, ó gbé ọlá ńláńlá fún, ọlá tó já sí wípé yìí máa bá àwọn ẹranko sọ̀rọ̀, yìí bá àwọn àlejànú sọ̀rọ̀, yìí bá tẹ́kùn sọ̀rọ̀, yìí bá gbogbo nǹkan sọ̀rọ̀, gbogbo nǹkan anabi Suleiman control wọ́n lọ sọ fún un pọ̀.
ورفعت إدريس مقاما عليا.
Anabi Idris, wọn náà lọ ní o tún gbé lọ sókè, wàsukúrú fílíkì tábì Ìdírísà.
إنه كان صديقا نبيا.
ورفعناه مكانا عليا.
ورفعت إدريس مقاما عليا.
Ìyá Ọlọ́run ọba náà ló tún gbà nẹ́bí Ìdírísà, wọ́n ló gbé lọ ráǹkì tó ga jù.
فأين أنا من هؤلاء؟
Anabi ní gbogbo ráǹkì ló ti pín tán yìí, ráǹkì tèmi wá dà, ó sì pè mí lọ́gàá gbogbo wọn.
سأل النبي محمد ربه صلى الله عليه
وسلم.
Ọlọ́run wá ń dà nẹ́bùwà Muhammad lóhùn lóòótọ́.
سأل النبي محمد ربه هذه الأسئلة.
Anabi bi Ọlọ́run ní gbogbo àwọn ìbéèrè yìí.
فيرد عليه رب العالمين.
Ọlọ́run wá ń dà nẹ́bùwà Muhammad lóhùn pé lóòótọ́ bó o ti sọ́hùn bẹ́ẹ̀ náà lórí.
في مكان ليس فيه ملك مقرب ولا رسول مرسل.
Ibi Ọlọ́run àtànábì tí yọ sọ̀rọ̀, kò sí màláìkà kankan bẹ́ẹ̀, kò sí ẹnì kankan bẹ́ẹ̀. Ọlọ́run àtànábì nìkan ni wọ́n jọ jòkó, tí wọ́n fojú kanjú, tí wọ́n fi àyàkàyà, tí wọ́n jọ ń wọra wọn báyìí, tí wọ́n jọ ń sọ̀rọ̀ láàrin ara wọn, tí ò sẹ́ni kankan bẹ́ẹ̀.
فيرد رب العالمين يا محمد.
Ní gbogbo ọdún yóò bá ànábì yẹn, oore tó filẹ̀ sílé ó dé bá.
إن كنت
Ọlọ́run sọ fún ànábì pé lóòótọ́ ni tó bá jẹ́ sí wípé.
إن كنت اتخذت إبراهيم خليلي.
Bó o bá ní Ànábì Ibrahim, mo ṣe é ní ààyò mi.
فأنت حبيبي.
Ìrẹ́ ànábì, ìrẹ́ ni ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Wàlà habibu.
والحبيب أقرب إلي من الخليل.
Bí mo bá ọkà lọ o.
والحبيب
O wá rí ìfẹ́ kó nífẹ̀ẹ́ yàn. Àkàràbù.
إلي من الخليل.
Ó ga ju kó o pè yẹn ní ààyò rẹ lọ. Ọ̀rẹ́ 20 ọdún kì í ṣeré fógún ọdún. Àwọn tẹ́ ẹ jọ kàwé skul, tẹ́ ẹ jọ lọlé kíw, ẹ lè jọ close lóòótọ́, àmọ́ ẹ lè má jẹ ẹ lè má jọ wà títí láéláé.
وإن كنت
Jẹ́ dán lóhùn, àmọ́ ẹni o bá nífẹ̀ẹ́ ìtẹ̀gíbùrù yàtùn falkọ́lùbù mọ́síkànúhà wọ́n má tẹ̀kúrú bí kọ́lùbí kéyìfà àǹsà. Bí ara bá jìnnà síra, ẹ̀mí máa súnmọ́ ẹ̀mí. Ẹni tí ẹ̀mí rẹ̀ bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, bó tilẹ̀ kára rẹ̀ jìnnà tó, ó máa rántí rẹ̀ gbogbo gbà. Ọlọ́run ní ààyò ni mo gbé Anabi Ibrahim, àmọ́ ìwọ olólùfẹ́ mi sámúsámú ni ọ́.
وإن كنت قد اتخذت موسى كليمي.
Ó ní mo bá Anabi Musa sọ̀rọ̀, èmi àti ẹ̀jọ̀ sọ̀rọ̀ lóòótọ́, bẹ́ẹ̀ ni.
فقد كلمته من وراء حجاب.
Ọ̀rọ̀ tí mo bá Anabi Musa sọ, Anabi Musa ò rí mi. Èmi ni mò ń rí Anabi Musa, torí Anabi Musa lóhùn fẹ́ rọ́ lọ́hùn. Ọlọ́run ní láǹtàrá ni lálọ́lọ́hùn pépé wa láàánú fíà ni jasmine wọ̀nà fún yín wọ́n sì kí bá lè ó lè rí mi títí láéláé ni.
أما أنت يا حبيبي.
Àmọ́ ìrẹ́ ànábì, ìrẹ́ Mustapha, ìrẹ́ Mujitaba, ìrẹ́ Tọ́ha, ìrẹ́ Yásí, ìrẹ́ Mùsẹ̀mílù, ìrẹ́ Múdàsírù.
أما يا حبيبي.
Ṣùgbọ́n ìrẹ́ Ànábì wa Muhammad.
أنس الله.
Ìwọ ló jòkó tèmi náà jòkó yìí. Òun wò mí, ì ń wù ọ́. Anábì Musa bá mi sọ̀rọ̀ ní ń gbóhùn mi ni kò rí mi. Ìwọ ń rí mi, o tún gbóhùn mi lẹ́ẹ̀kan náà.
وإن كنت اتخذت عيسى من روحي.
Bó o bá ní Ànábì Isa nínú àmì ìrẹ́ Ọlọ́run, nínú àmì Ọlọ́run ọba ni, nínú mọ́lẹ̀ èmi Ọlọ́run ọba ni, lóòótọ́ ni mo ṣe bẹ́ẹ̀ fún Ànábì Isa.
فقد قرنت اسمك باسمي يا حبيبي.
Wá wo àlàárà ṣe èmi Ọlọ́run. Bó o bá ti rí la ilaha illallah, kò sí tó tẹ̀lé tó ju Muhammadu Rasulullah yìí lọ.
فلا يقول أحد.
Nínú tá nàbì Ádámà fi bẹ lọ́hùn níjọ́ kìíní àná, ńgbà tá ní májèso tó jẹ́ ntọ́ fi bí Ọlọ́run tọ́lọ́run fi forí jì, òun ní ó kọ tó rí lálẹ́ àárà ṣe rẹ̀ tó rí láyé láyé Muhammadu tó rí lẹ́gbẹ̀ẹ́ ó kọ Ọlọ́run ló fi bí Ọlọ́run tọ́lọ́run fi dáríjà nàbì Ádámà.
فلا يقول أحد لا إله إلا الله.
Ọlọ́run ní kò sí gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti dá ọkọ̀ èmi Ọlọ́run pé la ilaha illallahu.
إلا قال محمد رسول الله. إلا قال محمد رسول الله.
Gbogbo ẹni bá ti dá ọkọ̀ èmi Ọlọ́run, kò sí bó ti lè wù kó rí, yóò dá ọkọ̀ rẹ ànábọ̀ Muhammad sí.
وإن كنت أعطيت سليمان ملكا عظيما.
Ẹ wọ bọ́lá ti ń dá ànábọ̀ Muhammad lóhùn. Ọlọ́run ní tó bá lóòótọ́ onímọ̀ fún ànábì Suleiman lọ́lá tó pọ̀, ọlá tó ga, ọlá tí ìfẹ́ dárú ànábì kan rí bẹ́ẹ̀.
فقد أوتيك سبع ثماني والقرآن العظيم.
Ṣẹbẹ́mi Ọlọ́run ọba ni mo fún ìrẹ́ ànábì lódìdí Fatia sábà mọ̀sán Fatia tó já sí wípé òun ló ní kọ́sọ́mà jù nínú gbogbo súrà tí ń bẹ ní Al-Qur'ani. Kò sí ẹ̀dá àlàyé kan tí ó di lójúmọ́ tí ò ní ké Fatia, àfi tó bá jẹ́ kébìrì lókun. Nínú súrà tó ní kọ́sọ́mà jù láyé, Fatia. Kírísítẹ́nì kan mọ Fatia, Kírísítẹ́nì ó mọ Fatia. Gbogbo wa mùsùlùmí tó bá ti dá Fatia kà, ayọ̀ǹda rẹ̀ máa lọ.
فقد أعطيتك سبع المثاني.
Ìwọ tó kàn gbọ́ ọkọ̀ mùsùlùmí lẹ́rí bí ẹran hàràhàrà, ó lè ka Fatia látọdún yìí náà yẹrí ní màgàgùdùbì náà látọdún yìí, ayọ̀ǹda fún ọmọ lọ o.
والقرآن العظيم.
Àwọn ọlọ́wọ́n ọba tún fún ọ ní odidi Al-Qur'ani, á fún ẹnìkan rí bẹ́ẹ̀ nú àwọn ànábì ọlọ́wọ́n ọba.
وسورة البقرة.
Suratul Baqara, ìrẹ́ ànábì Muhammad la fún.
وآل عمران.
Suratu Ali Imran, ìrẹ́ ànábì Muhammad la fún.
وسورة النساء.
Suratu Nisa, ìrẹ́ ànábì Muhammad ni mo fún.
فبعزتي وجلالي يا محمد.
Ta ni ń dáwùtù Ọlọ́run kọ́lọ́run tó tún máa nípa bí izzati?
فبعزتي
Pẹ̀lú bẹ́ẹ̀ni Ọlọ́run ọba ti tó.
وجلالي.
Àti bẹ́ẹ̀ni Ọlọ́run ọba ti gbọ̀ngbọ̀n tí mo kẹ́fìtì, tí mo kàyà, tí mo pọ̀, tí mo kàn òkè, tí mo kanlẹ̀, tí mo kàn tún, tí mo kòsì, tí mo kàn wájú, tí mo kàn yìí.
ما قرأهن أحد من أمتك.
Update nìyẹn o.
فبعزتي.
Ọlọ́run fẹ́ kó o mọ̀ pé ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yẹn, òun ò béèrè débẹ̀, òun dẹ̀ mú serious. Ọlọ́run ní gbogbo ẹ̀ dákẹ́dá tó bá ṣe kíni.
ما قرأهن أحد من أمتك.
Gbogbo ẹ̀dákẹ́dá nínú ìjọ ìrẹ́ ànábì tó bá ka ọ̀kan nínú àwọn ááyà tí mo sọ yìí àbí nínú súrà tí mo sọ yìí.
إلا غفرت له ذنوبه، إلا غفرت له ذنوبه.
Olùbá nẹ́bọ̀ Muhammad dáadáa.
ما قرأهن.
Gbogbo ẹ̀dákẹ́dá tó bá kà, ẹ dákun, ẹ wú oríire tọ́lọ́hún, ẹ wú oríire tánẹ́bọ̀ Muhammad mú wá fún wa.
ما قرأهن.
Ẹ̀yin ìyá wa, bọ́rọ̀ yìí ò bá rí bí ó bẹ́ẹ̀ ti fẹ́, ẹ wá omi sínú kọ́ọ̀bù, ẹ máa ké Fátíà lọ.
ما قرأهن من أمتك.
Ẹ ké Fátíà lọ sínú omi, gbé e mú, ó lálàáfíà. Bọ́jà rẹ ò bá rí bó ti fẹ́, ké Fátíà wọ́n sí ṣọ́ọ̀bù rẹ.
إلا
Kéèyàn tẹ
غفرت له ذنوبه.
Kí ẹ pẹ́ Ṣakí kò ní ológun ọ̀fẹ́.
ما قرأهن
Kíní kan ní tà kí gbogbo yòókù tó máa ta, ó tà kí gbogbo àwọn yòókù tó máa ta.
من أمتك إلا غفرت له ذنوبه.
Máa pariwo ọlọ́gbẹ́ Allahu Akbar kabira.
ولو كانت مثل زبد البحر.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́run ní gbogbo ẹni tó bá kà, bóyá Fatiha ló kà ní, bóyá Suratul Baqara ló kà ní, bóyá Ali Imran ló kà ní, ó léyìí àwọn súrà tọ́lọ́run ọba kà kébé yẹn bá ké, Ọlọ́run ó foríjì. Bó tilẹ̀ wù kí ẹ̀ṣẹ̀ rẹ̀ tó, Ọlọ́run ó foríjì. Bó tilẹ̀ wù kí bùkátà rẹ̀ díjú tó, Ọlọ́run ọbọ̀ là á fún.
ما قرأهن من أمتك.
Àsàlátù ẹ kò ní wákà yìí ti wá. Àsàlámù aláìka, àsàlámù aláìka, àsàlámù aláìka, ya sayyidi ya Rasulallah.
السلام عليك.
Ìwọ rẹ sá sẹ́mi.
السلام عليك.
Kí ọ̀gá wa dáadáa.
السلام عليك يا الله.
Lórí mo bá ti ju wọ́ báyìí.
Ṣẹṣẹ rẹ̀.
عين الحبيب محمد.
Ó yẹ kó dúró lórí.
سلام